Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ojúmọ́ òní ti mọ́, ojúmọ́ rere ni kó máa mọ́ gbogbo wa. Eléyìí ni mo fi gbogbo wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé, èyí tí a mú wá sójú ìwòran yín ní Kaftan TV Yorùbá, ìkànnì àtàtà fún ẹ̀yin aláfẹ́, ẹ̀yin gbajúmọ̀ ènìyàn káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Mo ní pé ọ̀dẹ̀ òdùn bí Adéjọkẹ́ Bákàrẹ̀ ló ń kí yín wípé a kú àyájọ́ ọjọ́ òní, Monday àkọ́kọ́ nínú oṣù keje ọdún 2022. Ó dá mi lójú pé gbogbo abáyé láti rí àti mú ọ̀rọ̀ ajé wa àti mú lọ́kùnkúndùn àti bọ́ síbi iṣẹ́ wa. Ẹni tí ò tí ì débi iṣẹ́, bóyá ọ̀rọ̀ súnkẹrẹ fàkẹrẹ ní pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, máa bẹnu bara ń pẹ́ lẹ́yìn tó bá yá. Ṣùgbọ́n mo kọ́ fẹ́ fi eléyìí kí wa náà pé báwo nílé ìjọsìn lánàá, Sunday àkọ́kọ́, Thanksgiving. Bẹ́ẹ̀ ni ní ọ̀dọ̀ wa, àjójójó ayọ̀yọ̀yọ̀, a ní ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Gbogbo wa náà ní ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ èyí tó tún bá toṣù yìí wá, gbogbo wa pátápátá ni ó máa ní àpẹẹrẹ rere nínú ayé wa. Gbogbo wa báyìí la máa gba nǹkan tí ó tọ́ sí wa tí ẹlẹ́dàá fi lé wa lọ́wọ́, tó sì jẹ́ pé àti ìbọ̀sójú kò láti máa lò ó. Ọlọ́run àbá á jẹ́ kó bọ́ sí gbogbo wa lọ́wọ́ láyọ̀ àtàlàáfíà. Wọ́n ní possessing your possession. Dominion náà nìyí, oṣù jẹ gàba wa lórí nǹkan tó dára ní o. Ọlọ́run àbá á jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí i pé a jẹ gàba lórí ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi fún wa. Ní ìwé Genesis chapter 1 verse 28, ó nígbà tó ń dá ènìyàn tán ní àwòrán, ó ní ẹ jẹ́ ká, nígbà tó dá ènìyàn tán láwòrán ara ẹ̀, ẹ̀ yẹ pé ní 26 1:26, ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ara wa. Nígbà tó wá dá wa tán, ó rí gbogbo nǹkan tó ń dá dáradára ni. Ẹ̀yẹn ní Genesis 1:31. Lẹ́yìn tó dá wa tó pé pàdé tán ní 26, 27, ó dá wa. Nígbà tó wá di 28, ó wá ró wa ní agbára. Ó ní and he blessed them. Ó ró wa ní agbára. Ó ní pé kí ni ìkíní? Ó ní ká lọ bí sí i, ká lọ rẹ̀ sí i, ká máa gbáyùn lórí ilẹ̀, ká sì máa jẹ àṣẹ alákòóso lórí ohun gbogbo tí òun dá. Ìyẹn ní dominion, ká lọ dominate, ká lọ gbà àkóso, ká lọ jẹ gàba lórí nǹkan tó dá. Kí wàá ní nǹkan tí Ọlọ́run dá tó ń jẹ gàba lórí ẹ̀yin tẹ́ ń wò mí nílé? Ẹ̀mú wọn fi ń dá yín lójú báyìí pé Ọlọ́run sọ pé àkókò wa lélẹ̀ láti ṣe kíni, láti jẹ gàba, ká padà sí ojú ọ̀nà tó fi wá sí, ìtorí àwòrán rẹ̀ òun là jẹ́. Ẹ̀ ńgbà tí Ọlọ́run ní pé jẹ́ kí ìmọ́lẹ̀ kó wá, ẹ lọ ká dáadáa, kò sí ìmọ́lẹ̀ ńgbà náà. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀, ó pàṣẹ ìmọ́lẹ̀. Lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, mo fẹ́ gbà wá níyànjú pé ká má wo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ìyẹn ni mo sọ pé kí màá mẹ́nu bà tí bí ètò bá ṣe ń lọ ní lórí Ká Ṣàlàyé. Ẹ má jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí kíni, ibi tí kò ní sí ìmọ́lẹ̀. Ẹ jẹ́ ká rí i pé bó ṣe wù kó le, bó ṣe wù kó rí, bó ṣe jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ kò dùn mọ́ wa nú tó, ẹ jẹ́ ká máa pe ọ̀rọ̀, ká máa sọ ọ̀rọ̀ ìtùnú fún ara wa, ká sì máa pa àṣẹ wípé kí ìmọ́lẹ̀, kí ojútùú kí ó wà sí gbogbo rúdurùdu ètí à ń rí, yálà nípa ti ọ̀rọ̀ ààbò ni o, ti okòwò ni o, ẹ̀ṣọ́wó náà ni o, ètò ìlera ni o, ètò gbẹ̀kọ́ ni o tó ń ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ wa, ètò ìṣèjọba ni o, ètò àbí àwọn olóṣèlú ṣe ń ṣe lọ́tùn lósì. Ẹ jẹ́ ká máa sọ pé Nàìjíríà yìí ṣì máa dùn, ó dá mi lójú, lọ́lá Olúwa á dùn. Tẹ́ ẹ bá lè sọ lọ́rọ̀ ẹ̀kọ́ lórin kẹ́tún fi jó sí i. Ẹ má jẹ́ ká fi ara wé àwọn kan tó jẹ́ pé wọn à rí nǹkan tó dáa ní àwọn ìlú bòmíì, bó ti jẹ́ pé ọmọ ìlú mo ní àwọn ìlú bòmíì, mò ń dà á lọ, ẹ̀dà ọ̀rọ̀ ni mo fi ń sọ o. Ọ̀dà kí n sọ báyìí, àwọn tó wà lókè òkun tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ìgbà náà máa ń bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ Nàìjíríà bíi pé ìlú yìí náà kọ́ ni wọ́n ti jáde. Ibi tán wà lọ́hùn, ẹ bá ń bèrè lọ́wọ́ wọn, ṣé Ìyá àti bàbá wọn ọmọ ìlú náà ni. Bó tẹ̀ jẹ́ pọ́n ti bímọ sọ̀hún tọ́mọ wọn ti di citizen. Ẹ dákun torí Ọlọ́run, ṣé imú ọmọ wọn rí dàbí bí imú wọn ṣe rí lọ́hùn? Ṣé irun ọmọ wọn dàbí bó tẹ̀ pé tẹ̀ wá rí bẹ́ẹ̀ o, imú ẹ̀ dàbí imú wọn, irun orí ẹ̀ dàbí irun orí wọn, ṣó lè rí bẹ́ẹ̀ délẹ̀ délẹ̀ ṣá? Kò sí ní wọ́n máa mọ̀ pé àdá wọn ti da àdàlú pọ̀ mọ́ sápàánú ilé wọ́n máa mọ̀. Ẹni tó tí mo fi dá yín lójú ni pé ọ̀pọ̀lọpọ̀ tó wà lókè òkun tán ti rí i pé àwọn ti wọ́gi lé tán pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Èmi fi sọ fún yín báyìí gbòtẹ́ bá wà pé ẹ̀yin náà yín máa padà wá sórílẹ̀ Nàìjíríà. Mí ní pé láti wá tọrọ jẹ o, ẹ padà wá sórílẹ̀ Nàìjíríà láti wá bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ṣé pé Nàìjíríà náà tún lè rí báyìí. Òṣùbà rẹ rèé o bàbá. Ẹ̀yẹn ní ti èyí tí mo fi gbàrà wa níta, fi gbàrà wa níyànjú ká má wo ohun tó ń ṣẹlẹ̀ tójú mi rí kí n tó débi iṣẹ́ ní àárọ̀ òní. Lórí kíni kò sí mọ́tò, èrò ní bí omi ní títì, ṣùgbọ́n ẹ̀yin ọ̀rẹ́ yín kọ́, wàhálà yín náà ló jẹ́ wá lógún. Tí n bá ti torí yẹn, tí n bá padà sílé ni mo fẹ́ lè máa sunkún ní bus stop ní ibùdókọ̀ ọkọ̀ báyìí, mo fẹ́ lè máa sunkún bọ́ kí wọ́n padà sílé iṣẹ́ máa jẹ gbádùn tó Ká Sálàyé lónìí báyìí kò lè ṣeé ṣe. Mo encourage ara mi, gbára mi yànjú pé Olúwa ó gbọ́dọ̀ pèsè mọ́tò tèmi bí ṣe máa débi iṣẹ́. Bó ti jẹ́ pé ìlọ́po méjì owó tí mo fún wọkọ̀ ni mo fún wọkọ̀ débi iṣẹ́, mo tún pẹ́ kí n tó tún débi iṣẹ́. Ẹ̀yin rẹ̀yìn ètò bọ́ sórí afẹ́fẹ́ lákòókò tó yẹ kó bọ́ síbẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí ni máa fi wọlé, ẹ̀yẹn ni máa fi lọ síbi ọ̀rọ̀ ìgbésẹ̀ tí bàbá wa Ọbásanjọ́ tí wọ́n gbé. Ọ̀ kì í ṣe pé ìròyìn wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́, wọ́n ẹ̀ṣẹ̀ ń gbọ́ ẹlòmíì ó lè jẹ́ pé àkọ́kọ́ tẹ́lòmíì ń gbọ́ lélẹ̀. Bàbá wo Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ró ọ̀dọ́ bíi 5,000 lágbára, ọ̀dọ́ bíi 5,000 ó ró wọn lágbára. Ọ̀nà wo ló fi ró wọn lágbára? Ó gbọ́ kẹ̀kẹ́ nàpẹ́pù ẹlẹ́sẹ̀ mẹ́ta bíi bóyá bíi 89, ó ṣàlẹ̀ ní 80 tó fi ó pín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà fáwọn ọ̀dọ́. Mo fẹ́ ká wo nǹkan kan bẹ̀ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan rí. Nínú gbogbo àwọn akin ẹgbẹ́ wọn tó ti ṣe olórí lórílẹ̀-èdè Nàìjíríà rí, pẹ̀lú ọjọ́ orí bàbá yìí, mélòó nínú wọn ló ń gbé ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé? Àti pàápàá kò tún wá wò ó wò pé ṣèbí Yorùbá lòun, ọ̀dọ́ ọmọ Abẹ́òkúta lòun, Ogun State, ọmọ Abẹ́òkúta lòun, àwọn ọmọ Abẹ́òkúta nìkan, ọ̀dọ́ Abẹ́òkúta nìkan ló máa ró lágbára, kò ṣe bẹ́ẹ̀. Tàbí ọ̀dọ́ Ogun State nìkan ló máa ró lágbára, kò ṣe bẹ́ẹ̀. Kí ló ṣe? Àbí ilẹ̀ ìwọ̀ oòrùn nìkan ló máa ró lágbára. Ó pín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣàlè lọ́gọ́rin, bóyá 89 àbí nǹkan ló pín káàkiri fáwọn ọ̀dọ́. Ìyẹn ní tìyẹn ní àkọ́kọ́. Wọ́n ní ká wò ó pé gẹ́gẹ́ bí ẹni tó ti jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, mélòó ni wọn ló ṣerú nǹkan tí bàbá yìí ń ṣe míì tó jọ tó fara pẹ́ ẹ̀? Wọ́n lè máa ṣe ní ibòmíì. Ìdí tí bàbá fi ń ṣe lè gan kò yéèyàn o. Ìyẹn ní ìyẹn káṣíyẹn lé ní. Ẹ̀kejì ni pé bàbá yìí ní gbà tó gun òun gan tó wá gun kẹ̀kẹ́ yìí, ó fi ń kérò ní agbègbè Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ tí rí ẹlòmíì yà ń fọ́tò, ó ń gbèrò, ń jérò lẹ̀. Ẹ̀ẹ́n kó tó wáyé mi bẹ́ẹ̀ ni pé ẹ̀ẹ́n tẹ́mi rò pé ó yẹ kó jẹ́ nígbà tí bàbá ń ṣe, kì í ṣe pé mo lérò ní tẹ́mi ẹ̀ tí mo fẹ́, ẹ jẹ́ kí n sọ ẹ̀ tí ìbá wù mí tí mo fẹ́ kí bàbá ṣe ni pé bó ṣe fi ń gbé àwọn èèyàn yẹn, kò yẹ kó gba owó lọ́wọ́ wọn. Ẹrẹ́rìn ẹni pé kò ní repo sí mọ́tò. Nǹkan táwọn èèyàn sọ mo sọ ẹ̀pá àwọn máa ń gbọ́rọ̀ dáadáa, kò mọ́ dákẹ́ bí pàgbọ́ ni àwọn máa ń ṣe, àwọn máa ń fi ṣe gbígbọ́ ṣaláì gbọ́. Tàbá lórí afẹ́fẹ́ lómi nǹkan tó bá sọ̀rọ̀, tó bá gbọ́, tó bá sọ ní ah, sọ ẹni tó ń gbọ́rọ̀ ẹ̀ wà níbi tó ti ń sọ wà rí ẹgbẹ́ ibi tó ti ń sọ̀rọ̀ ẹ bó ṣe wà náà nìyẹn. Bóyá kò yẹ kí bàbá gbowó, ṣùgbọ́n tí ò bá tó gbowó náà, báwo ló ti fẹ́ repo sí mọ́tò ẹ? Ṣùgbọ́n ti jà rẹ lórílẹ̀‐èdè, ó ti darí orílẹ̀‐èdè lẹ́ẹ̀mejì rí gẹ́gẹ́ bí ológun àti bí alágbádá, ó ti kó ọ̀pọ̀lọpọ̀ owó jọ, àbí ẹ ṣówó máa ń tó lówó ni? Ẹ̀yìn ẹ̀kọ́ tí ẹbí tí mo ń bọ̀rọ̀ lọ ní ọjọ́ Sátidé ńgbà tí bàbá yẹn ń gòkè ní tó ń gbàwé rẹ̀ tó ń ṣe gbòǹkan káàkiri ní ọ̀pọ̀lọpọ̀ ní pé àà pírẹsì bàbá yìí ṣá, ó ṣàfẹ́ kó ònú ròyìn, ó ṣàfẹ́ máa wà nú ròyìn, ó fẹ́ wà relevant gbogbo ògbà ṣá. Pẹ̀lú bó ṣe ó fẹ́ wà nú ròyìn o, kò sí nú ròyìn o, bàbá ṣá ṣe, ó ṣàtúbọ̀ síta Gẹ́gẹ́ bí ọjọ́ orí wọn, ìwọ̀n pé káwọ̀ bá ń ta kébékébé. Mélòó nínú àwọn tó ti jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí rí tí ọjọ́ orí wọn fẹ́ dàbí pé ó fẹ́ máa fara pẹ́ra wọn bákan bákan, tó sì ń bọ́ sí gbòòrò, tó ń ṣerú nǹkan báyìí? Nítorí túmọ̀ sí pé ńgbà tá a bá wà nípò kan, ẹ jẹ́ kí a ṣe ilé dáadáa. Èmi ò ní pé bàbá ṣe ilé dáadáa, mi ò ní ìṣe ilé dáadáa. Ohun tí mo gbìyànjú láti sọ ni pé ká jẹ́ kí àwọn èèyàn wa, ká súnmọ́ àwọn èèyàn, káwọn èèyàn náà súnmọ́ wa. Bí bàbá ẹ̀gán bá tẹ̀ jẹ́ pé ọjọ́ ó yẹ kó kú ní ọjọ́ ọdún kan sígbà tá a wà, àbí ó yẹ kó kú ní oṣù kan sígbà tá a wà, pàtó àbájáde tó bá àwọn èèyàn sọ̀rọ̀, tó fara rora pẹ̀lú àwọn èèyàn, ṣe àwọn pé ó ṣeé ṣe kọ́lọ́n tó fọdún 10 kún ẹ̀yìn oṣù kan tó ẹ̀hẹ́n, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí àtàwọn tó lówó àti àwọn tó ti jẹ́ ààrẹ rí o, àtàwọn tó ti jẹ́ gómìnà rí o, ẹ darapọ̀ máwọn èèyàn, ẹ sún máwọn èèyàn, ẹ wo báwọn èèyàn ṣe ń ṣe. Ẹ bàbá wa ní nǹkan míì tó wà tó jẹ́ pé ó tún sọ lára àwọn nǹkan ni pé ó ní lára àwọn tí òun fún ní kẹ̀kẹ́ kan fi ṣiṣẹ́, òun gbọ́ àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan táwọn èèyàn sọ pé ẹni tó ń gun kẹ̀kẹ́ nàpẹ́pù tó fi ń kórè àríkànṣe kan ni, àwọn tó yẹ kí àwọn táwọn tó nǹkan ló ń ṣe é, kì í ṣe àwọn èèyàn pàtàkì ló yẹ kó. Ẹ dákun torí Ọlọ́run, irú àwọn wo ló yẹ kó máa dókòwò, kó máa fi kẹ̀kẹ́ nàpẹ́pù ṣe okòwò? Irú àwọn èèyàn wo ni? Tá a bá fẹ́ wò ó, ẹni tó bá ń gun kẹ̀kẹ́ nàpẹ́pù tó fi ń pawó, tó fi ń ṣe gbogbo ẹ̀, iṣẹ́ tó mà tọ́ ló máa ń ṣe. Ó yàtọ̀ sẹ́ni tó ń jíyàn gbé, tó ń béèrè fún 10 million, 50 million. Ẹ gbèsè bàbá ẹ̀ bá gbé tó gbé yìí, bóyá tó bá ṣe é ṣe gbogbo àwọn èèyàn náà kí wọ́n gbìyànjú láti ró ọ̀dọ́ lágbára. Ṣùgbọ́n kinní kan tèmi ò fi bẹ́ẹ̀ fara mọ́ ni pé ká máa róyàn lágbára, pé ká máa gbé kẹ̀kẹ́ àbọ̀kadà fáwọn èèyàn kan máa fi ṣiṣẹ́. Èmi ò rò pé ó fi bẹ́ẹ̀, èmi náà wà lára nǹkan tó yẹ pé mi ò rò pé nǹkan tó fi bẹ́ẹ̀ ṣe ni. Ìtòrí àwa kọ́ là ń ṣe kẹ̀kẹ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá ṣe é ṣe, àwọn ọ̀dọ́ tó bá mọ̀ ń pa kínní, kọ́kúfẹ̀ kan rán wọn lọ sókè òkun, kan lọ kọ́ wọn yẹn máa ṣe kínní, kan wá padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn gbogbo orin iṣẹ́ ìjọba wa tó dẹnu kọlẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe irin jáde, ṣe tapórí ẹ̀wọ̀ ẹ̀yìn rọ́bà jáde, gbogbo ilẹ̀ rọ́bà wa tá a gbìn tó ti ya lulẹ̀ tán, kán tiẹ̀ gbé, kán gbé, kán jí wọn padà, kán bọ́ sójú iṣẹ́, ká máa fa rọ́bà gbogbo dọ́lọ́bẹ̀, kán máa ṣe àwọn kẹ̀kẹ́ yìí náà lórílẹ̀‐èdè Nàìjíríà, káà náà máa tà sókè òkun. Ìyẹn la máa sọ pé arú ọ̀dọ́ lágbára, nítorí pé àwọn tó ń ṣe é tán lọ kọ́ ẹ̀kọ́ nípa bọ́n ṣe lè ṣe kẹ̀kẹ́ yìí, tán bá wá sórílẹ̀‐èdè Nàìjíríà, tán bá bẹ̀rẹ̀ sí í ṣe, ṣe nípa ti dá kọ́ńpìnì kan sílẹ̀ náà nìyẹn. Orúkọ tó bá wù wá nìkan sọ, ẹ lè sọ ní Adéjọkẹ́ Tricycle Company, ẹ lè sọ pé Adéjọkẹ́ Tricycle, ẹ lè pè ní Kaftan Tricycle, tó bá wù orúkọ tó bá kẹ́ fi pè é. Bàbá, ẹ kú gbìyànjú, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ipò tẹ́ wà, ẹ yẹ ká gbìyànjú láti rí i pé n tẹ́ ń lọ fowó kó wọlé, tẹ́ wá ń gbé fáwọn èèyàn kan máa fi ṣòkòwò láàrin ara wa. Kò sóúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹsẹ̀ rìn tójú wá rí lónìí, ojú ti kẹ̀kẹ́ napep gan kò sọ́nà tó fẹ́ gbà kọjá. Ìyẹn ní títí yẹn jàre. Jẹ́ ká wá sọ ti bàbá wa olórí Kafáyà àti olórí bàbá wa ọba wa tó wàjà, Adéyẹmí Lámídì Adéyẹmí tó wàjà, ìyàwó wọn nọ́mbà 4, ìyàwó wọn kẹrin, òun náà jáde láyé. Gbàjàbíàmílà, ẹni tó jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin kejì, ìyẹn House of Rep, wọ́n bá àwọn ẹbí wọn kẹ́dùn. Láti lè ṣe Kaftan TV lórí ètò Ká Sálàyé, àwa náà bá gbogbo ẹbí bàbá wa kábíyèsí àná, ìyẹn Lamid, ọba wa Lamid Adéyẹmí ti ìlú Ọ̀yọ́ Aláàfin, àbá gbogbo ẹbí wọn kẹ́dùn. Ìyàwó tó lọ darapọ̀ mọ́ ọkọ ẹ̀ náà nìyẹn. Ọlọ́run ọba Elédùmarè àbá bu èèpẹ̀ burúkú kúrò lójú wọn. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, ètò Ká Sálàyé sì ń tẹ̀síwájú lónìí ọjọ́ Ajé. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Wọ́n lówó la fi ń ṣe ohun gbogbo, pàápàá jùlọ orílẹ̀-èdè tí ò bá rí ọ̀nà láti rí i pé owó ń wọlé, ó máa fẹ́ nira díẹ̀ láti ṣe àwọn ohun amáyédẹrùn àbí láti ṣe àwọn ìdàgbàsókè tàbí láti rí i pé àwọn òṣìṣẹ́ wọn wọ́n ń rí ẹ̀tọ́ wọn gbà lákòókò àti ní ìgbà tí ó tọ́, ní ìgbà tí ó yẹ. Eléyìí la fẹ́ fi sọ̀rọ̀ lákan lára àwọn ìròyìn wa tó hàn dé. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà pàdánù bílíọ̀nù ní àárín oṣù 3 àkọ́kọ́ nínú ọdún yìí. Nigeria lost 1 billion to oil thieves in the first quarter of this year.
A ní pé kò sọ̀rọ̀ epo wọn, wọn ò rówó san fáwọn olùkọ́ yunifásitì tó ń daṣẹ́lẹ̀, àwọn dókítà náà wọn náà fẹ́ daṣẹ́lẹ̀, àwọn ọlọ́pàá, àwọn sójà, gbogbo èròjà ọlọ́tún ló ń rówó ṣe. Ẹ dákun torí Ọlọ́run, báwo náà ṣe fẹ́ rí ààyè, báwo náà ìjọba ṣe fẹ́ rí owó ṣe lè? Ẹ̀ ń rò pé àṣebójúṣe wọn ni. Ṣé ìjọba tó wà ní Àbújá ó fẹ́ rí ibi tí wọ́n ti ń ráyè kó epo tán ti ń lù wá ní jìbìtì epo? Gẹ́gẹ́ bí ìròyìn náà ti sọ, ọ̀rọ̀ tó jáde látẹnu Gbénga Kọ́mọláfẹ́ tó jẹ́ olórí ẹ̀ka ti Nigeria Upstream Petroleum Regulatory Commission, ó ní pé nínú 141 million barrels of oil produced tí wọ́n ṣe ní oṣù 3 àkọ́kọ́ ní ọdún 2022, 141 million barrels of oil tí wọ́n ṣe tán kó tán ṣe ní ọdún yìí ní oṣù 3 àkọ́kọ́, ó ní 132 million barrel ní àwọn gbà tí wọ́n lè kó jáde. Àwọn náà wà nídìí ọ̀rọ̀ epo yìí, 141, 132, èyí tó sọnù láàrin ẹ̀, àwọn kan náà ṣàpín, nǹkan náà jí, àwọn náà jẹ́ mọ́ bó ṣe pòórá. Ọ̀nà wo níjọba fẹ́ gbà? Mo fẹ́ kára lè máa béèrè lọ́wọ́ ara wa pé ọ̀nà wo ni ìjọba fẹ́ gbà láti rí pọ́n dẹ́kun kínní? Tá bá béèrè bẹ́ẹ̀ tíjọba ò bá dá wa lóhùn, ṣáwa náà ní ìmọ̀ràn tá a lè gba ìjọba láti rí i pé gbogbo bí epo ṣe ń sọnù, bówó ṣe ń sọnù, bó ṣe ń jò dànù, epo sọnù, bó ṣe ń jò dànù, ọ̀nà wo ni ẹ rò pé ìjọba lè gbà láti dènà, láti dí àwọn nǹkan yìí tí wọ́n bá tiẹ̀ lè di pátápátá, kó tiẹ̀ jẹ́ pé díẹ̀ nínú ẹ̀? Ẹ jẹ́ ká wò ó, 1 billion ní oṣù 3 àkọ́kọ́, ká jẹ́ pé oṣù 3 kejì náà 1 billion tún sọnù, ó di 2 billion. Èló ni àwọn ilé àwọn olùkọ́ fásitì ń béèrè fún? 1 billion yìí, ẹ rò pé kò ní ṣiṣẹ́ ribiribi lẹ́yìn ara àwọn nǹkan tí a fẹ́ fi mójútó ọ̀rọ̀ ààbò? Ó dáa náà, tó bá jẹ́ pé ìjọba bóyá fọn rere síta tí wọn bá rí ọ̀nà àbáyọ fún un, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ tí ọdún yìí bá fi máa parí, tó bá máa fi délẹ̀? Àwọn owó yìí, àwọn owó tó ń sọnù nípasẹ̀ bí epo ṣe ń jò dànù yìí, ọwọ́ àwọn wo ni owó yìí ń bọ́ sí? Ó ṣàmà epo ṣáà kì í ṣe ohun tó ń sọ, wọ́n ní 141 ní barrel àbí elépo tí wọ́n ṣe, ṣùgbọ́n 132 ní owó táwọn lè rí pé ó wọlé. Ibo ni àlàfo ètò sọnù láàrin kínní, ibo làlàfo yẹn wọlé sí? Àwọn èèyàn máa ń sọ lórí ètò lọ́rọ̀ àwọn NNPC, ṣe báwọn èèyàn ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n lọ́gàá títí dé ẹni tó wà lẹ́nu géètì pátápátá tó ń ṣí géètì fáwọn tó máa wọlé. Tẹ́ bá lọ sí iléeṣẹ́ NNPC, kẹ́ ẹ tó wọlé, àtẹnu géètì lẹ́ ti máa fill form. Tí security bá fẹ́ kẹ́ ẹ wọlé, kò sí nǹkan tẹ́ máa ṣe. Ó dáa náà, tó bá jẹ́ pé àwọn èèyàn ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ń tòótọ́, ọ̀nà wo ni ibo lepo ti ń jò dànù? Àbí ọ̀pá tó gbé epo yìí, àbí vessel tó gbé ni, àbí tanker tó ń gbé ni ló ń jò dànù bó ṣe ń lọ? Àbí ẹwọ́ ló ń báwo lówó epo ṣe jò dànù, báwo lówó ṣe dì? Àbọ̀ nǹkan ni wọ́n ń fi àti ẹ̀ lè sọ bóyá èèyàn ni o, bóyá òrùn ní sì ń gbẹ epo ni, kò yé wa. Ìyẹn ní ti ọ̀rọ̀ bí epo ṣe ń sọnù. Ẹ̀kọ́ Ọmọláfẹ́ ti sọ fún wa pé àwọn ò mọ bí Nàìjíríà ṣe fẹ́ ṣe. Nigeria loses millions of barrels of crude oil. Gbogbo ìgbà náà sọ epo ní epo ń sọnù, a sì ní òsèpò ń lù ú. Lónìí mo sọ ohun tójú mi rí, ohun táwọn awakọ̀ ń sọ ní pé epo tún ti wọ́n, epo tún ti wọ́n, wọ́n tún ti ń tò sílé epo. Ìyẹn ní ṣókí. Ẹni tó bá fẹ́ ka ètò tún, tó bá fẹ́ kà lákàgbádùn, kó táwọ́ sí ìwé ìròyìn wa. Ẹ jẹ́ ká fi lè sọ ti ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní police raid dark spots, arrest 18 in Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́pàá kọlu ibi ìkọ̀kọ̀ àwọn ọ̀daràn, ọwọ́ sìnkú òfin sì bá àwọn 18, 18. Kí náà ń ṣe ń bẹ̀ ẹ? Oríṣiríṣi là ń gbọ́. Kí mo bọ́ yẹn ń polongo tó nà, bọ́ ṣe ń sọ tó nà, àwọn èèyàn púpọ̀ wọn yé má ṣiṣẹ́ láabi yìí. Ẹ ọ̀rọ̀ yìí jáde láti ẹnu Yẹmisí Ọ̀pálọ́lá tó jẹ́ Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìgbà náà ti fi tó wa létí, wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé tóòtọ́ ni àwọn lọ sí àwọn ibi tí ó léwu tó yẹ pé àwọn èèyàn bóyá yẹn bá kọjá ń bẹ̀, ẹni orí yọ ó dilé ni tó bá gba abẹ̀ kọjá, ìbá àjọsìn, ìbá àjàrọ̀, ìbá àjálẹ́, oríṣiríṣi wà tí kò yẹ ká bá lọ́wọ́ ọmọ ènìyàn òun ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn náà ti kó gbogbo wọn o, ibi tó wá kó wọn lọ àti tó fẹ́ ṣe pẹ̀lú wọn ni à ń retí báyìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí wọ́n fi tó wa létí nínú àlàyé wọn síwájú sí i, èèyàn ọlọ́pàá dé òní pé wọ́n ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ìwádìí ń lọ, wọ́n sì ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Irú ìwádìí tó wá lọ ni pé kí ló ń ṣe ń bẹ̀, ọmọ agboolé wo ni ẹ́, ọmọ ìlú wo ni ẹ́, àmọ́ bóyá yẹn ló wà, báwo ló ṣe débẹ̀, kí ni nǹkan tó ń ṣe, ìwé mélòó ló kà, ọmọ ọdún mélòó ló jẹ́, bóyá tó ń béèrè lọ́wọ́ wọn ni. Lẹ́yìn tán bá ṣe gbogbo eléyìí tán, ẹ má gbàgbé pé bàbá wa tó jẹ́ mínísítà fún kẹ́ni interior, Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ti fi kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun rí, wọ́n sọ nínú ọ̀rọ̀ tó ń sọ lọ́sẹ̀ tó kọjá pé gbogbo ẹjọ́ kẹjọ́ tó bá lọ ilé ẹjọ́ kò gbọ́dọ̀ kọjá oṣù 12, nítorí pé ọgbà ibi tán ti ń kọ́ àwọn ọgbà ẹ̀wọ̀n wa ó ti kún àkúnyàwó, ohun tó ń sì lò ń bẹ̀ kò tó nǹkan, kò tó ń lò ń bẹ̀ tó lè mójútó àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n kò tó yẹ, kò tó nǹkan kan rárá. Tá a bá fẹ́ wo àwọn ọ̀daràn tó wà ní ọgbà ẹ̀wọ̀n, àwọn wa tó ní pé oúnjẹ tó ń jẹ gan kò lè kò kárí ara bówó epo ṣe ń sọnù, bí epo ṣe ń jó dànù, ara owó tán fi yẹ kán fi tọ́jú iléeṣẹ́ ibi ọgbà ẹ̀wọ̀n láti mójútó àwọn ọ̀daràn ara ẹ̀ náà ni. Ó yẹ pé ìjọba mi yẹn ń fi àwọn tó ń lọ sípò ìjọba o, Ọlọ́run kò bá wọn ṣe é. Ìyẹn ní abala títì yẹn. Ẹ jẹ́ sáré tàtàpò lọ sí ìpínlẹ̀ Anambra. Anambra bí ọmọ mi kan ṣe máa ń pè ní Anambra. Arábìnrin kan nípínlẹ̀ Anambra ó ti ọmọ ọ̀dọ̀ rẹ̀ láti ilé alájà mẹ́rin lulẹ̀. Ọ̀dájú ọlọ́mọṣẹ́ wa ní ọ̀dájú abiyamọ, àtọmọ tán tì lulẹ̀ àti ẹni tó ti ọmọ lulẹ̀. Tẹ́ bá wo nǹkan tó wà ń bẹ̀ kò ní ká tẹ̀ má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀ nípa bóyá ọjọ́ orí àbí kí nìkan tó lè fà á, kí nìkan téèyàn lè rò débi pé ọmọ ọ̀dọ̀, ọmọ tán lọ fi ṣọmọ ọ̀dọ̀ lọ́dún èèyàn ṣe rẹ̀ pé inú àwọn òbí ẹ̀ dùn sí láti wá mú wọn sọ́dọ̀ ẹ̀ pé kó máa bá wọn tọ́jú ẹ̀, kó máa fáwọn lówó àbí kó máa bẹ́ẹ̀ ṣiṣẹ́, kó máa fáwọn lówó. Tí àwọn òbí ẹ̀ bá ní agbára láti tọ́jú ọmọ wọn, ó dá mi lójú pé wọn ò ní sọ pé kọ́mọ àwọn máa wá sọ́dọ̀ ẹ̀ kó máa fi ṣèdókòwò, kọ́mọ wá sọ́dọ̀ ẹ̀ wá máa ṣiṣẹ́, kó máa fáwọn lówó. Mo rántí nígbà tí mo wà ní kékeré àti lọ ṣọlidé gan pàápàá níbì kan, ayé ò yọ nílé wa. Ọkọ ẹ̀gbọ́n mi ó fẹ́ tó ọdún kan nígbà tẹ́gbọ́n mi ṣègbéyàwó, ọdún kan ló fi wá ń bẹ bàbá mi pé mo ẹjọ́ ọmọ ìfẹ́, èmi náà mo mọ̀ pé mo fẹ́ jáde ní, mo fẹ́ aṣọ dé lọ́dọ̀ yín, mo fẹ́ aṣọ dé lọ́dọ̀ yín. Bàbá wo kì í gbà á ní olójú kókó ẹ, báwo ló ṣe fẹ́ lọ ṣọdé nílé àná ẹ tó máa sọ nìyẹn. Ṣe bí kò dàbí ayé ìṣe pé àwọn àbúrò ìyàwó náà nílé àbúrò ọkọ tó bá wálé gan, wọ́n á fẹ́ mọ́ wọn lójú pa pé kí ló wá ṣe. Èmi tí mo tún jẹ́ àbúrò ìyàwó, bàbá ní àbúrò ìyàwó lẹ́tọ̀ọ́ láti lọ ṣọlidé lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ìyàwó. Tó bá jẹ́dọ̀ ẹ̀gbọ́n wọ ọkùnrin náà, àgbà ìyàwó arí ẹfín kò yẹ kó lọ, kò sí tó yẹ fẹ́ sọ. Bàbá yẹn ní ìdáhùn fún. Ní tarábìnrin yìí ń sìn ní ìpínlẹ̀ Anambra, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ Sátidé ní Otu Street, Awada ní Onitsha. Ọmọbìnrin tí wọ́n tì lulẹ̀ ó jẹ́ ọmọ ọdún 14 láti orí òkè alájà mẹ́rin, òun náà ti tì í lulẹ̀. Wọ́n ní obìnrin tí ó ti ọmọ yìí lulẹ̀, ó máa gbádùn kó máa lu ọmọ yìí o, ó máa gbádùn kó máa lu ọmọ yìí o. Nígbà tó wá bó ṣe wá ń lù ú tó náà, bóyá lúlù tó lù ò tí tẹ́ lọ́rùn ló bá ní tóun ò bá ti ọmọ yìí lulẹ̀ kò ní í dáa. Ẹni tó ti ọmọ lulẹ̀ jẹ́ ọmọ ọdún 29, òun ló ti ọmọ ọdún 14 lulẹ̀ láti ilé alájà mẹ́rin ìyẹn ní ìpínlẹ̀ Anambra. Àwọn ọlọ́pàá ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n sì rí i pé ọmọbìnrin náà, ọmọ arábìnrin náà tó ń jẹ́ Mrs. Owana Nnenna, pé ó ti wà ní àgọ́dọ̀ àwọn báyìí báyìí, nítorí tabaníkà wò náà, ìjì ọmọ ìwàfọ̀ tí wọ́n tì lulẹ̀ yìí, kí ni ọmọ náà fẹ́ ṣe débi pé ilé alájà mẹ́rin? Ṣùgbọ́n lọ́wọ́ bá àwa má rí di ní adúpẹ́pọ́mọ yìí ò kú.
Ṣùgbọ́n rabarabẹ́ ṣe rí ṣọ́ọ̀kì yẹn, ṣọ́ọ̀kì yẹn kò ní dẹrùn o lára ọmọ yìí. Ìyẹn ìpayà àti ìjayà tó ti mú. Tó bá dọjọ́ ọ̀la ń sìn, tá bá ní pọ̀ mọ́ yín lọ ṣìwàwò nígbà tó bá fọkọ, ṣé ẹ fẹ́ bọ́ ọmọ yìí wí? Àfi kó jẹ́ pé, àfi tó bá jẹ́ pé ìjọba àti àwọn NGO, àwọn iléeṣẹ́ lójú àánú, tí wọ́n bá dìde láti rí i pé àwọn bá ọmọ yìí sọ̀rọ̀, wọn ẹ̀pẹ́ tó ń pè ní counseling, tó tún bá ṣe psychological counseling tó ń ṣe fọ́mọ yìí láti fi lọ́kàn balẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá kàn fílẹ̀ pé ó lọ ilé ìwòsàn rẹ̀ ti yá kó mọ́ ọ lọ, ó ṣeé ṣe kọ́mọ yìí kó má lè gun òkè. Ilé tó bá ti jẹ́ alájà kankan kò ní fẹ́ gùn, kò ní fẹ́ gùn mọ́. Ìyẹn kan tó bá rí nǹkan, bóyá aṣọ ló jábọ́ látòrí òkè kankan, ayé ẹ lè kó sókè, á dàbí pé bóyá òun ni òun tó fẹ́ ṣẹlẹ̀, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí. Gbogbo orú nǹkan báyìí, ìpayà ó ti máa wà lára ọmọ yìí. Kọ́lọ́ ń ṣàánú wa ni pẹ̀lú àwọn ìwà aláàbí táwọn èèyàn wá ń wù, ìwà ọ̀daràn. In fact, arábìnrin ó gbìyànjú àti pa ọmọ yìí ni. Tó bá jẹ́ ọmọ tiẹ̀, wọ́n ní ká ọ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ ọmọ tiẹ̀, ṣó lè ṣe? Ìyẹn ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, ẹ rí i pé ìwádìí tó tọ́ ẹ ṣe, kẹ̀sì jẹ́ kí arábìnrin kó fojú balẹ̀ ẹjọ́, kó wá wí tẹnu ẹ̀. Ọlọ́run bò ní jẹ́ ká káwọ́ pẹ̀yìn báyìí ká máa rojọ́. Ó ti ń wí tiẹ̀ báyìí, ìyẹn ní ìpínlẹ̀ Anambra. Àwọn oríṣiríṣi nǹkan mìíràn ṣẹlẹ̀ lágbègbè yẹn náà, bí irú Imo, àwọn ìròyìn tó fẹ́ fara pẹ́ àwọn aṣòfin ní ìpínlẹ̀ Imo, wọ́n béèrè fún pé kan rí wọ́n béèrè fún ìdájọ́ tó tọ́ lórí ọmọ ọdún 12 kan tí wọ́n fi nǹkan gbóná jó nídìí. Ṣe rí pé ìwà aláàbí ó pọ̀ láàrin àwọn èèyàn wa púpọ̀ kan ni. Wọ́n tún ní pé ní ara nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra náà ni pé monkeypox wọ́n ti rí, wọ́n ti ṣèwádìí ẹ̀, wọ́n dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ ipò wà ní ìpínlẹ̀ Anambra. Ìyẹn ní ṣókí ní abala títì yẹn. Ẹ jẹ́ ká délé agbára, tí a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú lọ́lọ́kọ̀ọ́jọ́ká àwọn ìròyìn wa èyí tó hàn dé. Mọ̀sánmọ́nà máa ń kó wa lábala lábala ni, àwa máa nà án sí ní bẹ́ẹ̀nbẹ́ẹ́ ní lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n. Ẹ jẹ́ ká wo nǹkan tó ní fún wa nílé agbára, ẹ má gbé kúrò ńbẹ̀. Ìpínlẹ̀ Ondo, aṣàmúkàkàkiri ni a fẹ́ rí dájú pé gbogbo àwọn nǹkan yìí ó tó yín létí. Lọ́sẹ̀ tó kọjá ní ìròyìn kan rútú pé wọ́n rí àwọn kan ní ilé ìjọsìn kan tán bò wọ́n, tán fi wọ́n pamọ́ síbẹ̀. Ọmọdé ni o, àgbà ni, wúwo ló ṣàjáde lọ́sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n ètí ní pé ká fi tó wa létí gẹ́gẹ́ bí ìròyìn tí a ti gbọ́ tó wá fi hàn, tó wá hàn sí wa báyìí pé arákùnrin tán bá èèyàn lọ́dọ̀ ẹ̀ ní ilé ìjọsìn yìí yẹn, mo rárákùnrin olùṣọ́ àgùntàn, ẹ mọ́ bínú, olùṣọ́ àgùntàn tán bá àwọn èèyàn lọ́dọ̀ ẹ̀ tó abduct, tó gbé pamọ́, tó kó wọn pamọ́, òun náà ti wá sọ tẹnu ẹ̀ báyìí. Ọlọ́run ṣàánú wa, kò sẹ́ni tán máa mú nígbà tó jẹ́ pé ẹni tó pààyàn tán káàbọ̀ mọ́ lọ́wọ́ bá pé òun ló pààyàn, tó dẹ̀ délé ẹjọ́ pẹ̀lú fọ́tò àti gbogbo àwọn ẹ̀rí tó dájú, tán dẹ̀ rí pé ó jẹ̀bi àbó jẹ̀bi, adájọ́ á fún ẹ láàyè kó sọ tẹnu ẹ̀, tó sọ pé òun ò jẹ̀bi pẹ̀lú kíni, pẹ̀lú àlàyé. Ẹ pásítọ̀ wa ti sọ báyìí jáde, ó sọ̀rọ̀ jáde, ó ní pé ìdí tí òun fi kó àwọn ẹni pamọ́ ni pé ilé ayé fẹ́ parẹ́, rapture ikú fẹ́ ṣẹlẹ̀ ló ṣe kó wọn pamọ́ sí ọ̀dọ̀ ẹ. Àwọn tó kó pamọ́ náà lọ bí wọ́n ní pé àwọn tó kó pamọ́ ó jẹ́ 23, 23 àwọn ọmọ wẹ́wẹ́ àti àgbà 52 ló kó pamọ́, gbogbo ń lọ síbi 77 ló kó wọn pamọ́. Ṣùgbọ́n àwọn èmi ń wò ó pé mi rò kó kó wọn pamọ́, àbí báwọn ẹ̀ máa nípa kó yàn pamọ́, kì í ṣe pé wọ́n fìyà jẹ wọ́n àbí nǹkan kan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ fún wọn, àwọn náà sì fẹ́ lọ sí òde ọ̀run. Ẹni pásítọ̀ fi sọ pé káṣóun jẹ́jẹ́ o, òun ò ṣe nǹkan tí ò dá sáwọn èèyàn yìí o. Tó ń ṣe wà lọ́dọ̀ ni pé àwọn ń retí ìjọ tí ìgbàsókè, rapture tó máa ṣẹlẹ̀. Àwọn gbogbo náà sì fẹ́ lọ fún ìgbàsókè náà wá nígbà pásítọ̀ sì sọ fún wọn rà kó wọn sọ́dọ̀ Pásítọ̀ ní pé òun kó wọn sọ́dọ̀ pé àwọn míì náà wọn ọmọ ìjọ ni wọ́n, kì í ṣe pé bóyá wọn òun ò mọ̀ wọ́n àbí wọn ò mọ̀ wọn. Àwọn ó náà míì ọmọ ìjọ ni wọ́n, bóyá àwọn tó wá jọ ọmọ ìjọ ló wá sọ fún àwọn ìpá pásítọ̀ wa ní ìgbàsókè máa wá ń jọ báyìí báyìí, inú ìjọ ló ti máa ṣẹlẹ̀. Ara nǹkan tá à ń sọ náà ni Bíbélì ti fìdí ẹ̀ múlẹ̀, òpin ayé ti dé. Wọ́n pé tó bá dọjọ́ kan náà ní pé ìgbà kan máa dé, sáwọn ní ẹ wá ń bí, ó wà ń bẹ̀, ah, ó wà ní Pen Cinema, ah, ó wà ní Lagos Ìbàdàn Express náà, Benin ọ̀rẹ́ ló wà, ibẹ̀ ló wà, ó yẹ máa bọ̀ ó níbo ní ọ̀nà Ifẹ̀ Ìbàdàn, ibẹ̀ ló wà ó, ẹ máa bọ̀ kíákíákíá báyìí, ìyanu ti ń ṣẹlẹ̀, ibẹ̀ ni ìgbàsókè ti máa bẹ̀rẹ̀, Ọlọ́run wà ń bẹ̀, Jésù wà ń bẹ̀, ẹ̀mọ́ wà ń bẹ̀, wọ́n máa pè é káàkiri. Ìgbà ewu ti dé náà ni. Ó ní pé yóò ṣe orílẹ̀-èdè yóò máa dìde sí ara wọn láti kíni, láti da ìlú rú, láti para wọn, láti fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ìpè ẹ mọ́ fòyà, òpin ayé náà ni òde ní àkókò náà. Ìyẹn ní abala tí ẹ bá fẹ́ kàlákà gbádùn, ẹ táwọ́ síwé ìròyìn àbáwọn online wa, ẹ̀rí kàlákà gbádùn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ṣe máa ń sọ ṣókíṣókí báyìí ní ọbẹ̀ ògè lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká wá fi eléyìí sọ ti ẹ̀yin tí ó jẹ́ pé àpòpọ̀ tí mo kọ́ bẹ̀rẹ̀, mo ní àwọn kan wọ́n rí nǹkan tó dá nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tipẹ́tipẹ́ ni tá máa ń sọ. Ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí, ọmọ ìlú ò lè rò pé mo lè jẹ́ ná kí n kọ́ gba bẹ̀rẹ̀ wọlé. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mí. Ibo lẹ rò pọ́n bí mi sí ná? Ẹ fẹ́ mọ̀ ọ̀dà náà, ọ̀ Nàìjíríà náà bí mi sí. Ṣùgbọ́n bí mo ṣe wà yìí, mo fẹ́ sọ fún yín pé mo tán ní ìlú Ghana, ní orílẹ̀-èdè Ghana mo tán níbẹ̀. Ọ̀nà tí mo fi tán ìyẹn di ọ̀rọ̀ ọjọ́ mi, ọjọ́ rẹ̀ táyè bá gbà wá láti sọ. Ọmọ Nàìjíríà rere òní mi tọkàntọkàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn náà ń tẹnu àbùkù tàbùkù bá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n gbàgbé pé nígbà kan rí orílẹ̀-èdè Nàìjíríà ń fún àwọn, ó wà lára orílẹ̀-èdè tó ń fún àwọn ìpínlẹ̀ kan ní iná, tó ń fún ìpínlẹ̀ kan níná ní ilẹ̀ adúláwọ̀. Ẹ̀sìn yẹn lé ní. Ẹ̀kejì, orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n dìde láti jà fún òmìnira ilẹ̀ adúláwọ̀ míì. Orílẹ̀-èdè Nàìjíríà ó ti fìgbà kan gba àwọn orílẹ̀-èdè kan sílẹ̀ nínú làásìgbò kíni, bóyá ọkọ̀wò wọn dẹ ó fẹ́ dẹnu kọlẹ̀ àbó dẹnu kọlẹ̀, tàbí ìjọba orílẹ̀-èdè náà ó ń ṣe ọmọ ìlú náà báṣubàṣu. Orílẹ̀-èdè Nàìjíríà ti wà ní ipò náà. Ọlọ́run wà ní jẹ́ kí Ọlọ́run ní ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní tó wà láyé tó ń pa ìtàn pé ní ìgbà kan rí. Ọlọ́run máa mú wa padà sí ipò náà lẹ́kùnrẹ́rẹ́. Àní wà láyé máa sọ ìtàn láyé mi láyé ìgbà kan nígbà tó ń wà nínú ògo tó ń jẹ́ jìn. Nàìjíríà ò ní jẹ́ bẹ́ẹ̀, a máa tẹ̀síwájú nínú nǹkan rere. Ọlọ́run máa dá wa padà. Ohun tí mo fi ń ṣàtótónu yóò ju ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ pa Nàìjíríà pé Ghana nìyẹn, orílẹ̀-èdè Ghana nìyẹn. Ẹ ńgbà kan ọ̀dọ̀ wa náà wà, àwọn ní ṣúmẹ́ka wa, àwọn ní mẹgáàdì wa, àwọn ní kinní wa, àwọn nígbà wa, àwọn làwọ̀ wa. Inú ò lọ ń bẹ̀rẹ̀ 27 24/7 nínú wọn. Mo máa ń sọ, mo ní bàbá rọ lẹ pa, bàbá rọ òun lẹ pa. Ìpolówó tí òfúùtù fẹ́ tẹ̀ mí ní pé wọn ò gbìyànjú pé wọ́n máa gòkè sí mi sọ bẹ́ẹ̀. Ó tẹ̀ tó àwọn fọ́nrán kan tá máa fi hàn, wọ́n máa ṣe agbátẹrù ilé wọn, ìlú wọn pé báyìí ni, bóyá ọmọ Nàìjíríà náà lọ gbé jáde, bóyá tán Ghana náà lọ gbé, a lè sọ. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pọ̀ ní ìlú Ghana gidigidi tí wọ́n ń gbé bẹ̀, tí wọ́n ń ṣokòwò ńbẹ̀, tí wọ́n ń dókòwò, tó ń ṣe oríṣiríṣi nǹkan bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló ti gbé ní Nàìjíríà tó ti sá lọ sí Ghana nítorí kíni? Wọ́n ní iná wa ó ń ṣe ségesège, dọ́là wa, owó wa ó ń ṣubú sọ́wọ́ dọ́là, kò gòkè, kò tóbi. Mo wá fẹ́ fi ìròyìn tó yín létí. Ó wá ìyẹn wá kù sọ́wọ́ ojú tẹ́ bá fi wò ó ipe késekése ní nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Orílẹ̀-èdè Ghana, wọ́n padà sọ́dọ̀ IMF fún ìrànlọ́wọ́ okòwò tó dẹnu kọlẹ̀. Ẹ mú kẹsẹkẹsẹ tí mo sọ pé kẹsẹkẹsẹ ní pé gbogbo àlà ń bú gómìnà àmì àwọn adarí wa orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n lọ IMF, wọ́n lọ China, wọ́n lọ Ṣínkó, wọ́n lọ yáwó. Ṣé igi kan dágbó ṣe ni? Ìyẹn ẹ̀dẹ̀ yẹn lé ní. Ìkejì ó ní pé Ghana tẹ́ ń sọ pé nǹkan wọn dáa, Owó wọn dáa, ilẹ̀ wọn dáa, epo wọn dáa, góòlù wọn dáa, ẹ̀yìn gbogbo ẹ̀ ló dáa, títí wọn gerege ní igbá kan kínní kan ní àwo kan tẹ́ ń pọ́n. Àwọn náà ti padà sọ́dọ̀ IMF báyìí, wọ́n ti gbá bọ́ lọ. Ẹ dákun o, ṣé wọ́n dẹ̀ ní pé ọ̀rọ̀ yìí kì í ṣe ìní, kì í ṣàná tó ti ń wáyé. Gómìnà ààrẹ wọn tó jẹ́ Ado, wọ́n ti padà síbẹ̀ pé ẹ dákun, ìràn náà lọ́wọ́, a nílò ìrànlọ́wọ́ owó yín láti ṣe àtìlẹ́yìn kí okòwò wa kó mọ́ dẹnu kọlẹ̀ ráúráú báyìí. Wọ́n ti lọ bá Georgiana tó jẹ́ managing director ní ọ̀rọ̀ ní àjọ IMF, àwọn báǹkì àgbáyé tó yáyàn lówó. Ǹjẹ́ mo orúkọ condition tó máa gbé wọn àti mọ̀, nítorí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìpàdé ni, ìpàdé wọn àti ìmọ̀ ibi tí ó máa fẹnu sọ. Àdúrà wa ni pé ìpàdé wọn á mú èso rere jáde. Ìpàdé yẹn o, ó máa méso rere jáde láṣẹ Ọlọ́run Ọba Elédùmarè, torí tí ò bá méso rere jáde, gbogbo ọmọ tó ti sá lọ sọ́hùn kọ́ yẹn kí wọ́n tó máa sá padà wá o. Ìyẹn gan-an ni késekése tí mo sọ o, kọ́ má tó sá padà wá. Ohun tí ò tí tó wa pé ńgbà tán ti lọ, aládùúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kákúfẹ́ àwa tá a kù ń lé, ká máa já mọ́ra wa lọ́wọ́. Nígbà tán bá tún wá ya dé, táwọn ọmọ Nàìjíríà tó wà lọ́wọ́ bá padà wálé, ẹ̀yin tí ẹ mọ̀ bóyá ọmọ Ghana tó máa náà máa sá padà wá sí Nàìjíríà, àti lè sọ, torí gbogbo ẹnu lóró wa gbàgàdàgbàdàgbà gàdàgbà báyìí ló lànà kalẹ̀. Kó má tún ya padà wá o, kó má di pé ńgbà Nàìjíríà bá return, Ghana náà tó follow wọn return. Nàìjíríà padà wálé, and Ghana náà tó tẹ̀lé wọn padà wálé. Ṣé Ghana must go lẹ́sọ̀ngbà kan, àwa di Ghana must come back to Nigeria. Ìyẹn mo kẹsẹkẹsẹ là ń rí o. Ẹ mọ̀ jẹ́ ó di kàṣàkàṣà o. Ẹ jẹ́ ká ara fi mọ́ ń bẹ̀, kọ́lọ́n jẹ́ kí wọ́n dá wọn lóhùn. Tó bá dá wọn lóhùn, tó yá mẹ́fà bá dá wọn lóhùn, kọ́lọ́n jẹ́ kó jẹ́ pé ohun tí wọ́n gbà, wọ́n máa lò lọ́nà tó tọ́ àti tó yẹ, débi pé okòwò wọn á tún dàgbà, á tún gbé pẹ́ẹ́lí padà sí òkè. Ètò à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ́n bá wa tó, kó bá wa gbà, kó gbà fún wa gẹ́gẹ́ bá a ṣe lérò rere pé kí orílẹ̀‐èdè wa kó wà ní kéré ojúṣe nípa okòwò wa, kó mọ́ dẹnu kọlẹ̀. Mo tún sọ àsọtẹ́lẹ̀ yà pé gbogbo ọjọ́ ajé báyìí, prophecy ni màá gbé wá sórí ètò pé níwòyí ọ̀la, àmọ́ tajálẹ̀ epo kan sẹ̀ ní náírà, ní ₦9. Ẹ gbà mí gbọ́, onígbàgbọ́ kúkúrú ni mò ń sọ, bó ṣe máa rí nìyẹn. Nígbà tá a bá rí i pé gbogbo bí epo ṣe ń jò dànù, tá a bá dì pa, tá a bá rí i pé gbogbo refineries wa pátápátá ló bẹ̀rẹ̀ sí ń fọ epo padà, tí Dangote náà tó ń fọ epo, tá a rí i pé gáàsì tá a kàn ń jù dànù bùlàbùlàbùlà, a ti kó wọlé, a bẹ̀rẹ̀ sí ń lò ó lọ́nà tó tọ́ àti tó yẹ, a sì rí i pé gbogbo àwọn generator tá à ń kó wọlé, àdènà ẹ̀ kò sí mọ́. Ṣáà náà ní tepo ní ìjálá kínní kan. Nígbà tá a tún wá tá a fẹ́ ṣe gàyà la bá tún wá pé gbogbo nǹkan wa náà kọ́ la máa lo epo fún, a bá tún bẹ̀rẹ̀ sí ń lo solar. Kò tán, tí mọ́tò náà bá tún lo epo ẹ̀, tí mọ́tò bá ń lo solar, àbí tí mọ́tò ń lo gáàsì tó ń lo solar, tó tún bẹ̀rẹ̀ sí ń lo omi, ṣé epo ò ní di ọmọ tó wálẹ̀ ju ₦9 lọ? Àbí ẹni mi rí sọ, ṣé ni pé mo rí sọ́nsìn? Prophecy ni mo sọ jáde pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba Elédùmarè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò wúwa tá a jẹ ọ̀wọ́n pátápátá la máa jẹ ọ̀pọ̀. Wọn ní fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni ṣe ètùtù orílẹ̀‐èdè Nàìjíríà. Tó ìyẹn ní ṣókí lọ́bì oge akúpalẹ̀mọ́ ọdún tó ń bọ̀ lọ́nà. Mo mọ̀ọ́mọ̀ fìyẹn sí abala tó gbẹ̀yìn ni, torí àwọn èèyàn ń gara o. Ẹ jẹ́ kí n dé lágbára kí n wò kọ́tọ́ ní fún wa lọ́hùn. Tí bá padà dé, ètò Ká Sálàyé sì ń tẹ̀síwájú lónìí ọjọ́ ajé. Ẹ fọkànbalẹ̀, wọ́n máa ta ẹran ní èló lè fẹ́ kó máa tà. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká dé lágbára náà. Tí bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ máa káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Kí n tó lọ sí agbára, mo ní tí mo fi pamọ́ pé tí n bá padà dé màá wá nà ń bẹ́ẹ̀ fẹ̀yìn ara lé. Mo ní pé Barika de Sallah in advance, àbí ẹ tó máa fi di àkókò iná ọjọ́ ajé tó ń bọ̀, a máa gbáradì láti kẹ́ni a fẹ́ lọ sí ojúde ọba, àbí? Ẹ jẹ́ ká wá wò báyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa ọ̀rọ̀ ẹran.
Ǹjẹ́ ẹ ti ẹ̀ rẹ́ran gidi rà? Tẹ́ bá tiẹ̀ wá rẹ́ran gidi ọ̀hún náà, ṣé owó tẹ́ ẹ rà á kò gara? Tọ́lọ́pọ̀lọpọ̀ náà máa sọ lọ́wọ́ tá a tiẹ̀ wáyé. Tẹ́ bá sọ yẹn pé mo ní pé lọ́wọ́ ẹ̀, mo ní sọ kò pé àlàjà ni mí lákòókò tá a wà yìí. Òkúta tèmi sọ fásitì ní 14 ni mo sọ tèmi, mo sọ tìyá mi, mo sọ ti bàbá mi àti tìyá mi, àwọn máa lọ sọ ti tọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni mo ti wá gbé ọ̀kan lára àwọn tó yẹ pé wọ́n wà lù ọ̀tọ̀kùlú ìlú tó mọ̀ nípa ọ̀rọ̀ pé ẹran wọ́n ṣe ń rà á ní tútù ni o, ètò ti pa ni o, wọ́n ṣe ń tà. Mo gbé wọn, wọn kì í ṣe alápàtà o. Kéèyàn kan má pè mí lẹ́yìn ètò pé ọ̀gbẹ́ni tẹ́ gbé wá yẹn, wọn kì í ṣe alápàtà, ṣùgbọ́n wọ́n mọ̀ nípa bí àwọn ẹran wọ́n ṣe ń kó wọ ìpínlẹ̀ Èkó, bí wọ́n ṣe ń kọ́ káàkiri àwọn ibi tí wọ́n ti ń tà. Àwọn náà ni ọ̀gbẹ́ni Moses Mákindé. Wọ́n máa fojú wọn hàn, wọ́n máa kí èèyàn ara lé pé ẹ káàsán, torí mọ̀ pé ìtàn pé iléyá tó ti dé yìí àti ibi tí a ti fẹ́ rẹran, ẹ máa béèrè, á béèrè ẹran, irú ẹran tí wọ́n ń mójútó kẹ́tọ́ mọ̀ bóyá máa rẹran àbẹ́ rẹran. Ẹ á mọ̀ pé Moses ni mo pè wọ́n o, àbí ẹ bá kára ilé pọ́n káàsán jáde bàbá wa.
Ẹ káàsán o lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin bàbá mi àtẹ̀yin màmá mi.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Ẹ káàsán o lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi. Àṣèyí ṣàmọ́dún o, ìgbọ́dún ọdún kan ni o.
Tó ẹ àlejò mi, èèyàn jẹ́jẹ́ ni wọ́n, bó tẹ̀ jẹ́ pé táwọn pẹ̀lú màálù bá ń fà ní ibi àgbo ẹran báyìí, ẹ máa wò pé èèyàn lélẹ́yìí àbí màálù, màálù mojú wọn bọ́n ṣe wà yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Lórílẹ̀‐èdè Nàìjíríà ń sọ nípa ẹran tó dára fún jíjẹ, bí ó ṣe wà lárọ̀ọ́pọ̀ ọ̀rọ̀ àrọ́wọ́tó wá sí.
Ẹ ṣé olóòtú, ẹ ṣé atọ́kùn. Ní ìpínlẹ̀ Èkó tí a wà yìí, ìjọba ìpínlẹ̀ Èkó ó fọwọ́ sí àwọn àlàálẹ̀ odò, àwọn àlàálẹ̀ abattoir tí ó yẹ kí ọmọlúàbí kó máa lọ bẹ̀ kó lọ máa ra ẹran. Níbi tá a wà yìí nínú rẹ̀ ní irú tí oko ọba wa yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wa a kì í lè mú ojú wa débẹ̀. A kàn pé ẹlẹ́ran kan ní kọ́rídọ̀ ni pé sáré fún mi lẹ́ran, mo fẹ́ jẹun. Tó bá yá, a là nígbé ọ̀rìn. Ṣùgbọ́n tí ó bá jẹ́ pé ńṣe ni a mọ̀ pé ó yẹ kí àwa gangan. Mo ní ọ̀gá kan tí ò bá rí ẹran tó bá fọwọ́ kàn báyìí, ó mọrú ẹran tó rà fún un. So ó yẹ káwa gan Ẹran tí ó wà tútù Tí ò rí, kó kàn wà nù nylon, kó fọwọ́ kàn.
Ṣé ẹran tó ti sè sínú ọbẹ̀? Ẹran tútù tí ò rí.
Dr. Adéyẹmí mọ̀ pé ẹran yìí ò dáa, ó dẹ̀ mọ̀ pé ẹran tó dáa ni. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí a lọ síbi tí ìjọba bá là sílẹ̀, ká kàn máa máa ra ẹran wa ẹni àtòrí ní tá a fẹ́ jẹ sẹ́nu wa ni.
Ẹ jẹ́ ká wá wò báyìí. Mo ní oníbàárà kan tí máa ń ríran lọ́wọ́ ẹ̀, abattoir ló ti máa ń lọ, ló ti máa ń lọ pín ẹran, bóyá ti máa ń pa ẹran, bóyá ń pín bẹ́ẹ̀, ṣùgbọ́n tó máa ń tà ní. Mo wá, mo ti ń bá arajà, ó ti tójọ́ mélòó kan. Mo wá lọ síbẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Mo ní à, ṣé mi mo pẹ́ kí n tó dé ọ̀dọ̀ yín ni àbí báwo ló ṣe jẹ́? Ẹran tó wà lórí tábìlì tó fi ń ta kínní, ẹran ti fúyẹ́. Ẹ pé tó bá débẹ̀ àkókò tí mo lọ yẹn, àmọ́ wà lára nǹkan tó pé máa ra èyí tó ṣe lóríṣiríṣi tí mo fẹ́ rà ń bẹ̀. Ṣùgbọ́n ẹran tó wà lórí tábìlì ẹ̀ tó ń tà tó tà kò tó nǹkan kan. Lọ́wọ́ ní ìyá wa, kò sẹ́ran o. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín báyìí pé ṣé ẹran wà? Ó ní ò sẹ́ran. Ẹni tó pé tébù ẹ̀ máa kún báyìí ni. Ó wá ní sọ pé kò sẹ́ran. Nígbà tó máa ṣàlàyé kò sẹ́ran, ó ní kò sí ẹran. Kí ni ìtumọ̀ kò sẹ́ran? Ó lẹ́ran wọn.
Atọ́kùn ètò, ẹ ṣé, ẹ kú atótónu. Ṣé ẹ rí i ní orílẹ̀-èdè yìí, ní tí ó fa kò sẹ́ran ni pé cost of transport láti gbé tírélà màálù wá síbí báyìí, òun ló ń fa wíwọ́n, òun ló ń fa kò sẹ́ran. Then tá a bá ní káwọn èèyàn wa tí ń ṣe iṣẹ́ yìí kí wọ́n gba ọ̀nà tó tọ́, ojú máa ń kán wọn.
Àwọn ọ̀nà tó tọ́ bíi báwo?
Pé ẹ jẹ́ kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa lóníṣègùn, ẹ jẹ́ kí wọ́n yẹ ẹran tẹ́ ẹ fẹ́ pa wò, ẹ jẹ́ kí wọ́n wò, ẹ jẹ́ kí wọ́n, ẹ má ṣe ní ìdákọ́ńkọ́. Àwọn èèyàn wá sọ pé ah, owó alájẹmọ́sùn ni mo gbà, mo gbọ́dọ̀ tètè dọ́jà lójú ọjọ́. So that by the time tá à ń fún wọn ní kí náà ń pè seminar, ìlànà ẹ̀kọ́ lọ́tùn lósì, àwọn náà wá rí i pé so ó yẹ káwa gan ó mọ̀ nípa kínní. Àfi tálápàtà bá fẹ́ ṣe ìjàmbá lókù, àwọn gangan fúnra wọn dá ẹran tó dáa mọ̀.
Àwọn gangan tán bá gé débi tí ò dá wọn ní, ah, kai, bíbá yóò dá. Ṣùgbọ́n àwọn èèyàn wa tí wọ́n fẹ́ ra ọ̀pọ̀, wọ́n kàn lọ sí abattoir tíjọba ò fọwọ́ sí, òun ló máa ń fà á, ló máa ń dí ìjálẹ̀ láàrin òṣìṣẹ́ ìjọba àtẹlẹ́ran. So ní ó fi wá dàbí pé kò sẹ́ran nígboro o, but àwọn tó dẹ̀ ń lọ ṣọ́ọ̀bù.
Ẹni tó tún wọ̀ pé tó pé kò sẹ́ran gbòòrò yẹn, ìtorí ibi abattoir àtijọba là sílẹ̀ ló ti ń ra ẹran, ẹran wa wọ́n, owó ẹ̀ ò tó láti ra púpọ̀ tó ń rà tẹ́lẹ̀.
Ọ̀pọ̀ nínú àwọn èèyàn wa tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ń ṣòwò, tí wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n á máa ṣolóòótọ́, ṣùgbọ́n tó bá dìdàjì, wọn ò ní ṣolóòótọ́. Ìkan nínú àwọn tó ti wá sórí ètò yìí ní Ìbèlò kò kí ń ṣe alápàtà, àmọ́ as at today, n ò lè sọ pé kò kí ń ṣe alápàtà mọ́, because experience wise, movement wise, and tí wọ́n ń pè ní iṣẹ́ day to day activities wise, gbogbo ohun tó ń ṣe is based on alápàtà. So tóun gangan bá sọ̀rọ̀ ńgbà mi bá, ẹ̀rù máa ń bà mí pé, ah, MD, díẹ̀díẹ̀, because a sọ pé ọmọ ẹlẹ́ran kò ní ní àfaramọ́ tẹ́ran rẹ̀ ò bá tètè dé ọjà. Even chairman wa tẹ́ interview jọ sí, wọ́n ṣe débi pé ẹran tiẹ̀ ló máa ń dé ọjà rẹ̀ last.
Kí ló fà á?
Kódà kí àwọn the other market, kínú wọn ó lè máa dùn pé àwọn tètè rí ọjà wọn ló yẹ ní in time.
káwọn ọlọ́jà yòókù rí ẹran rà. Àwọn ẹran tó sì ẹran tó fi tó gbó tó dáa láti jẹ.
Yes. So ìdí ẹ̀ ni tó jẹ́ pé ẹ rí wọn á ṣòwò lẹ́ni, wọn ò ní fẹ́ ṣe lọ́la, wọn wá máa mix day to day activity. I know the man tó máa ń wọn ẹran nínú àwọ̀gbà wa, Ẹlẹ́gùsí. Ìyàwó Dr. Idris, so very very tactical, intelligent, kò ní sọ pé ẹlòmíì ni òun fẹ́ rẹran lọ́dọ̀ rẹ̀, á ní ẹ bá mi pe Ẹlẹ́gùsí, Mr Moses, kó bá mi wọn ẹran mi.
Bí tó túmọ̀ sí pé dandan kọ́ ni ká ra ẹran lọ́wọ́ àwọn tí wọ́n ń gbé káàkiri yẹn, ká lọ sí abattoir kán bá wa wọn ẹran tá a fẹ́ lò.
Bẹ́ẹ̀ni. The half kilo.
Bíi half kilo.
Half kilo, 1 kilo, àbí kí ni Yorùbá rẹ̀? Ìwọ̀n kan, ìdajì ìwọ̀n.
ìwọ̀n kan, ìdajì ìwọ̀n.
So wọ́n wọ̀n, so bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ìnẹ̀ máa sọ.
Ẹ ṣé kò wá wọn wíwọ̀n ìgan làwọn èèyàn ń sọ bí àpẹẹrẹ ń sìn ọdún ló wà ń tà yìí. Ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ ti sílẹ̀ báyìí o. Nítorí látàrí kíni ẹran, mo sọ fẹ́yìn ara lé pé Moses náà jẹ́ kí èèyàn máa béèrè pé ẹ ṣé à ń lè ra màálù kan fi ṣe iléyá. Àyè gbà yín láti lo màálù tó mo tẹ̀ ṣe wà ẹ́ gan mi tí ẹ rò pé mo máa rẹran léyà kankan gbà. Torí àwọn tèmi gangan wọ́n wà ní Saudi báyìí, èmi ò sì mọ bí wọ́n fẹ́ ṣe. Àsànbẹ̀ wà ní Saudi, Kabir nílọrin wà ní Saudi,
Ah, ah.
Kíni bàbá yìí, Nurudeen wà ní Saudi.
Ní ìbè ló gbọ́.
Ní ìbílẹ̀ wà ní Saudi.
Àtàwọn tó lọ Àwọn lọ sẹ́kù lé.
Alábí wà ní Saudi. Yàrá ẹran dùn mí ní ẹ̀rọ tá a wà yìí, mi rò pé ó máa fẹ́ yàtọ̀ sáwọn ọmọ atajọ́ ń ṣiṣẹ́ ń bíbà díẹ̀ díẹ̀. Jẹ́ ká wá wò nípa ti ọ̀rọ̀ ẹran l'abattoir àìsìn, irú àwọn ẹran wo ni? Torí àpẹ ọ̀pọ̀lọpọ̀ pé abattoir màálù nìkan ni. Irú àwọn nǹkan míì wo ló tó jẹ́ bí ẹran téèyàn láǹfààní láti rà, bóyá lóòyẹ̀ ni o tàbí oníníwọ̀n pé ìtàn ti pa ẹ̀, bó wà ló tó ìtàn tó wá pa yẹn, báwo ló ṣe wọ́n sí? Ẹ jẹ́ ká fìyẹn kalẹ̀ báyìí.
Ah, ojú tí yín náà kò kí ń ṣe aláìmọ̀fókò. Bí ẹ̀kíní ẹ̀kejì ẹ ti wá inú ọgbà wa, then a ní màlúù, a ní àgbò, a dẹ̀ ní ẹran ògúnfe. So irú bọ́jẹ̀tì èèyàn ni ó determine irú màálù téèyàn rà fún léyà àbí fún pé ìṣúná àbí ìgbéyàwó àbí irú àgbò téèyàn fẹ́ pa àbí irú déédéé owó tó wà lápò èèyàn.
Wọ́n lápò wọn, alágbò wọn gan báyìí lórí bí èlò?
Alágbò 200 wà, one fifty wà, Ẹyọ kan.
Àgbò ẹyọ kan. 200, 150.
150.
Owó màálù nìyẹn.
70. Bóyá bá àáfà tó wá bí ń jọ sí nínú àwẹ̀, òun náà ń rí àmọ́lù, òun sì ń rí àgbò. So ó ló ní 200, ó ló ní 180. Chief Imam wa, ó dẹ̀ ní àgbò 70, ó ló ní 150.
Ìtagbára èèyàn bá ká ní kó mú bẹ́ẹ̀.
Tágbára èèyàn bá ká ní.
Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ léyà, ẹ má sọ pé ẹran ọbẹ̀ ò sílẹ̀ o. Tẹ bá fẹ́ mọ̀ nípa abattoir yẹn, kàn sí mi. Ẹ bá mi pàdé lórí ẹ̀rọ alágbèéká yìí, 09057012081. Kí n tún sọ lẹ́ẹ̀kan sí ó dáa náà, 09057012081.
Ẹ bá mi pàdé iléyá ọbẹ̀ òní sẹ́lẹ̀ o. Ẹ bá tẹ̀síwájú ní lẹ́jẹ̀ wọn láì ní bápò yẹn bá ṣe mọ. Ẹ jẹ́ ká wá wò báyìí wọ́n pẹ́ tó fẹ́ bù ó ní bíbùtà ni, báwo nìyẹn ṣe wọ́n sí, àti pàápàá irú ìwọ̀n wo ni wọ́n fi ń tà fáwọn èèyàn?
Ah, ẹ ṣeun olóòtú. Ṣé ẹ rí i, ẹ mọ̀ wulẹ̀ jẹ́ àárín jìnnà láàárín èmi àti ẹ̀yin. Ìgbà tí àwọn ìwé wa tí wọ́n fẹ́ ṣe àjọ̀dún, wọ́n kó 100,000 bá mi lábàtí ọ̀ adẹ́ra bùrè méjì 90. Ìyá ìwé okùn méjèèjì ló fi wá kúnlẹ̀. The other woman ó ní, "Ah, ọ̀gá, ẹ ṣe adúpẹ́ o." Kò kí ń ṣe pé ẹran wọn, it's not like this before, kò wọ́n báyìí tẹ́lẹ̀, but situation on ground ń sìn òun ló fà á, and then economy wise wa ló dàbí pé kíní ìlọra lọ sókè.
Ó lọ Sókè.
Then logistic tó dé wà intact ni pé ẹni tí ó handle kíní kó jẹ́ somebody that is honest.
Kọ́ wọ́n ti fọwọ́ sún ìwọ̀n tán fẹ́ fi tà, kọ́ wọ́n ti yẹ.
Àwọn èèyàn wọ̀ ń ṣe bẹ́ẹ̀ lábàtí ọ̀ because it's a public area tí gbogbo ẹni tó fẹ́ rà ó mọ̀.
Ṣé àwọn èèyàn òṣìṣẹ́ ìjọba ló ń ṣiṣẹ́ ń bẹ̀, àbí àwọn aládàáni náà gbà síbẹ̀?
Everybody tó jẹ́ butcher tó ń ta ẹran pẹ̀lú kílò, wọ́n mọ law tó entails.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa ìyẹn, Ọ̀gbẹ́ni Moses Makinde. Wọ́n àjọ ń fọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹran, ẹran tó gbó, ẹran tó jẹ́ pé kò lárùn. Wọ́n ní pé káyé máa kanjú, ká gbìyànjú láti rí i pé à ń lọ sí àwọn ibi tí ìjọba là kalẹ̀ tó fi òfin sí, tó yẹ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tó ń yẹ ẹran wò, ẹran tó gbó, ẹran tí ò lárùn lára, pé bẹ́ẹ̀ ni ká gbìyànjú láti lọ máa ra ẹran. Lórí ètò Ká Sálàyé, àti gbé wọn wá sórí ètò rí nígbà kan, àti director ni o, àti MD ni o, àti gbé wọn wá. Ṣùgbọ́n àkókò tá a pè wọ́n wá ń sìn, torí ọdún tó wà ń ta, ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí ní Nàìjíríà báyìí. Wọ́n ti ṣe, wọ́n lọ rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ ni mo sọ pé ẹran ọdún mi lọ́dún tẹ́ ní iléyà ilé kòkó tèmi ó kókó mi ò lè sẹ́lẹ̀, kò lè gbófo. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí lé. Bóyá òun bá ti mọ̀ kí n sọ fún ọkọ tó lọ pé ẹ fẹ́ ran tèmi lẹ̀kẹ́ tó lọ, bóyá nǹkan tí n bá ti sọ nìyẹn. Ẹ̀yin ará ilé, tẹ́ bá fẹ́ ra ẹran, tẹ́ fẹ́ dọ́dọ̀ wọn, ẹgbẹ́ lè gba ọ̀dọ̀ mi dé ọ̀dọ̀ wọn. Kì í ṣe pé mo fẹ́ tuntun tà fún yín, mi tún tà, ṣùgbọ́n bí ẹ ṣe máa ṣàtọ́kùn dọ́dọ̀ wọn, màá bá yín ṣe é débẹ̀, máa ṣàtọ́kùn yín. Kì í ṣàtọ́kùn ètò Ká Sálàyé nìkan mò ń ṣe, mo lè bá yín ṣàtọ́kùn ìyẹn náà débẹ̀ láì ní kọ́nu-kọ́họ̀ nínú, nítorí wọ́n ti sọ nípa àwọn tó ń tẹran tó ń ṣe kínní, ẹ gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú aráàlú. Ẹ jẹ́ ká kó báyìí la kò tán. Bọ́sẹ̀ pé ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀ pé owó tán fi ń kó ẹran wọ Èkó mọ owó tí mọ́tò nǹkan kan báyìí tó ń gbà wípé ló fà tẹran fi wọ́n. Wọ́n fẹ́ béèrè ní ṣókí, ǹjẹ́ bó ṣe wọ́n lẹ́kọ̀ọ́ ló wọ́n ní àwọn ìpínlẹ̀ káàkiri náà?
Kì í ṣe bó ṣe wọ́n lẹ́kọ̀ọ́, is general.
Káàkiri ni.
Káàkiri ni.
Ìṣèkó nìkan ló ti wọ́n.
Ìṣèkó nìkan.
Onítòtò wọn pé kì í ṣe ẹran nìkan ló wọ́n, bó ti jẹ́ pọ́rọ̀ ẹran là ń pẹ̀ kẹ́ ló là ń dá là ń sọ pé ẹran tó gbó tó ní fún jíjẹ, ìjó sì wà lárọ̀ọ́wọ́tó àwọn aráàlú, wọn ló wà lárọ̀ọ́wọ́tó aráàlú. Ó kàn jẹ́ pé wọ́n ni àwọn àtẹ̀sọ́ ní pé kílò ẹyọ kan bíi 2,000 something, ó lé lẹ́gbẹ̀rún 2 bákan ṣá, wípé wọ́n sì lè gé sí 10 àbí 11, wípé ká gbìyànjú láti máa lọ síbẹ̀ ká lè jẹ ẹran tí ó máa ṣara wa lóore. Wọ́n lè sọ àwọn ẹran tó wà ń bẹ̀ lọ́lọ́kọ̀jọ̀kan náà wọ́n sọ. Ṣùgbọ́n ká wá ṣe báyìí, bàbá, ǹjẹ́ ẹ rí ọjọ́ ọ̀la tó dára? Torí mi ti ṣàsọtẹ́lẹ̀ lórí ètò tẹ́lẹ̀ pé tó bá máa fi tó àwòye ọ̀sẹ̀ tó ń bọ̀ àbí wòye ọ̀la, ó ṣeé ṣe ká máa ra ẹran irú ẹran màálùú kan ní 50,000. Mo ti sọ, ǹjẹ́ ẹ rí ọjọ́ ọ̀la tó dára pẹ̀lú ẹran lórílẹ̀‐èdè Nàìjíríà pé owó ẹ̀ máa wálẹ̀ ju bí ó ṣe lọ sókè gàgàgà yìí lọ?
Ah, atọ́kùn, ẹ ṣeun. In life, a nílò ohun tó ń pè ní focus. Tí gbogbo wa bá ń wò pé bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ yẹn, pé bí gbogbo wa bá ń wò báyìí pé a fẹ́ kí màálù kan ó jẹ́ ₦50,000, ǹjẹ́ àwa gangan tá à ń wò, ǹjẹ́ à ń ṣiṣẹ́ towards that? Àǹkárá là ń rà, àwa gan ò ní ọkàn pa fẹ́ mọ ní oko màálù ẹnìkan lọ́lọ́kan òjọ̀kan.
Gbogbo ńgbà bá dọ́kọ̀ màálù, ṣe inú ilé tá à ń gbé la fẹ́ dáko sí ni àbí bo?
Tá a bá ti ní lọ́kàn pé a fẹ́ ní kinní yìí, kò gbà wá ní nǹkan kan.
Lọ́kàn.
Ìjọba ní àwọn àlàálẹ̀ nígbèríko ní other states.
Bóyá méjì, mẹ́ta, ẹyọ kan, ẹyọ méjì. So tó bá di pé ó ń pọ̀, á máa di pé tẹ́lẹ̀ n tá ń fẹ́ràn ṣe ò pọ̀ tó báyìí, bọ̀ ń ṣe nǹkan tá à ń fẹ́ràn ṣe, ó ti fẹ́ pọ̀ ju agbára ẹran gan lọ. We have asun suya spot, we have asun, we have different kind of every mixed meat, and in those days àwọn èèyàn ò tí jáde wá.
Ó ti jáde wá.
But nsìn, different kind of things everybody mú jáde lára ẹran.
Tó fà á nìyẹn tó fi wọ́n.
Everybody have demand for this thing. Demand ẹ̀ ló ti lọ sókè.
Àtọ̀ sí pé tẹ́lẹ̀ kákan rẹran sínú kòkò ká sè é ni.
That's it.
Àbá fẹ́ ṣe party ká lò ó, ṣùgbọ́n sìn wọ́n ti ń ṣe pepper meat, wọ́n ti ń ṣe stick meat, wọ́n ti ń ṣe Lórí àsun, gbogbo ẹ̀ náà ti ń ṣe.
Lóríṣiríṣi. Lóríṣiríṣi.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà ẹ ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ní kíni ọbẹ̀ oge. A tún gbìyànjú láti gbé wọn wá ní ìgbà mìíràn láti wá tó bá tàn mọ́lẹ̀ sí i, torí à ń sọ nípa ìlera ara wa náà ni ẹran tá à ń jẹ o. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ń gbà wá níyànjú pé káyé jẹ ẹran red meat, red meat kò sára lóore, ṣùgbọ́n àwọn èèyàn ò lè ṣe kán má jẹ, wọn lè ṣe kí wọ́n má jẹ. A tún gbìyànjú láti gbé wọn wá sórí ètò Ká Sálàyé, bóyá àwọn tàbí àwọn ọ̀gá àwọn tó ti dárúkọ tẹ́lẹ̀ yẹn náà, a gbìyànjú láti gbé wọn wá. Bóyá ká tó wá gbé wọn wá àti ṣàbẹ̀wò sí iléeṣẹ́ wọn láti lọ ká fọ́nrán ibì kan àbí méjì sílẹ̀ níbẹ̀. Ẹgbẹ́ bá yẹn ń sọ̀rọ̀, wọ́n á máa fi hàn wá ní lẹ́jẹ̀ wọn lábala lábala, nípele nípele, bí a bá ṣe ń lọ sí lórí ètò. A ní ìrìnjù báyìí lọ lónìí ní ọjọ́ Ajé èyí tó gbẹ̀yìn sí iléyá ní inú oṣù keje yìí, pẹ̀lú àlejò mi Bàbá Dúpẹ́ tá a pè é tẹ́ jẹ́ wa o. Àjíǹde ara máa jẹ́.
Ẹ ṣé, olóòtú. Thank you very much.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé.
Ìmọ̀ràn tó wá gbà wá, ẹ jẹ́ ká mú lò. Wọ́n ní a ti sọ tiwa náà, ẹ má jẹ́ ká fi etí ọ̀gbọ́n ká má kọ̀ sí. Ẹ máa lọ sí ilé iṣẹ́ tí ìjọba là kalẹ̀ láti ra ẹran, ká lè ra ẹran tó dára ní jíjẹ, káyé ra ẹran tó rùn, káyé ra ẹran olómi. Ẹlòmíà bọ ẹran 2 hours lórí iná, kò ní rọ̀. Nígbà tí ó sì tún rọ̀ náà tuntun rèé o, kò ti gbà pé kerosene lòún jó, gáàsì lòún jó, igi ló ń jó, èédú ló ń jó. Ẹ jẹ́ ká ra ẹran tó gbó ní jíjẹ fún àǹfààní ara wa náà ni. Láàrin rè jù báyìí lọ, mo ní pé báríkà de sálà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ farabalẹ̀, a máa ṣàlùjọ lórí Ká Sálàyé. Ẹ farabalẹ̀, a máa gbé olórin Islam wá fún yín. Ẹ kú ìfojúsọ́nà fún àkànṣe ètò fún iléyá lórí ètò Ká Sálàyé. Títí ọjọ́ Wednesday tí wọ́n bá èmi Adéjọkẹ́ pàdé, mo dágbére pẹ̀lú àlejò mi lónìí pé ire o.
Bye bye.
Ká ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.